Ok. Ẹ a lè ya bí medium shot, bí medium shot, medium shot, ẹsẹ̀ nǹkan kan.
Wọ́n ní togbótogbó ń tẹ́lọ o. Àgbórá kòrò báyìí ní ẹ̀dọ̀ kì í kú o. Ẹ̀dọ̀ kì í kú. Àdúrà àdúbọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀lọ. Ẹ̀ lọ rí ẹ̀ sí bọ̀ rí o. Ìkọ́kọ̀ ìkọ́bálá. Ìké ìkéjò. Alẹ́ ìlẹ́kọ̀ọ́ méjì má rìn lọ́mọ èkó ló léwu. Ẹ̀ lọ rí ẹ̀ bọ̀ rí. Ọ̀gángan ọ̀nà lálá àti èso. Ṣé ẹ rí ọ̀kan? Ìbẹ̀lẹ̀ bó lẹ́sìn. Ẹ lọ rí ẹ̀ bọ̀ rí o. Ẹ mọ̀ lọ. Ẹ mọ̀ lọ. Bọ́kọ́ bá roko á padà wálé. Bàdà bá yẹ̀nà á padà wálé. Àdúrà àdúbọ̀ lọ́wọ́ yẹnu o. Kò ní ṣe yín, kò ní ṣe yín. Àyúré. Àbọ̀ré. Àyúré. Àbọ̀ré.
Battery level is low. Aircraft will return to the home port in 10 minutes.
Ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀.
Kí ló lè wo kí ló ké fún?
Ó yá, padà sẹ́yìn.
Ẹ padà sẹ́yìn, kí ló ń wókè fún?